Good morning, everyone. Koiki Media bringing the world closer to your doorsteps. Today being the 20th of January 2024, a wà nílùú Ìlàró níbi tí wọ́n ti ń ṣe ọdún Ògún Àjọbọ fún ìlú Ìlàró. Ẹ̀yin èèyàn wa nílé lóko lẹ́yìn odi láti ibi tẹ́ ẹ ti ń wò wá káàkiri àgbáńláyé. A kí yín, a kí yín, ẹ̀yin ọmọ Yorùbá àtàtà, ẹ̀yin ọmọ Yorùbá rere. Ẹ mọ̀ pé àwa Koiki Media a kì í mọ̀mú lómùú, bó bá ṣe ń lọ la fún máa tó yín létí. Ìṣẹ̀ṣe làgbà, ìṣẹ̀ṣe dá, ìṣẹ̀ṣe rẹwà, èdè Yorùbá dùn, ó lárinrin. Ẹ máa bá wa ká lọ. A fẹ́ lọ ṣe ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú àwọn àgbàlagbà nínú agboolé náà. Ẹ máa bá wa ká lọ. Koiki Media bringing the world closer to your doorsteps. Ẹ káàsán sá. Ẹ sà, a kú ọdún, a kú ìyèdún, ẹ̀mí wá ṣọ̀pẹ́. Ẹ jọ̀ọ́, kí lorúkọ yín lẹ́kùnrẹ́rẹ́ sà?
Orúkọ mi ni Wálé Ọdúnlámì.
Kí lẹ wí sà?
Wálé Ọdúnlámì.
Wálé Ọdúnlámì. Wálé Ọdúnlámì.
Bẹ́ẹ̀ sà.
Wálé Ọdúnlámì.
Bẹ́ẹ̀ sà.
Okay, God bless you, sir. Kí ni à ń ṣe lọ́wọ́ ní ibí báyìí?
Aṣọdún Ògún.
Ọdún Ògún. Báwo ni ẹ̀yin ṣe jẹ́ ní ibí?
Lágboolé Ọdúnlámì, ìran keje lèmi jẹ́. Ìran keje lèmi jẹ́.
Ok, ní agboolé yìí.
Lágboolé. Àwọn tó ti kọ́ sí lọ sí lọ, wọ́n ti dàgbà, wọ́n ti dògbó. Wọ́n lè jọ́ lọ́hùn nípè. Wọ́n lè máa gbélé mi lọ́wọ́ tí mo ṣe wá bí ẹni bí ọdún 12 sígbà táwa yìí.
12 years.
Bẹ́ẹ̀ sà. Kékeré ni mo wá tó ti fà lé mi lọ́wọ́. Ìjọ tó ń fa ìfàdà náà lé mi lọ́wọ́ ọjọ́ náà, mo ó pa mí lẹ́kún. Láì mọ̀ pé ayọ̀ ló jẹ́ fún mi lọ́jọ́ tèmi tí mo lè fi ń jẹun lọ́jọ́ tèmi náà.
Nígbà tí wọ́n fa, ẹ má bínú torí Ọlọ́run. Ayẹyẹ wa nílé lóko, ẹ má bínú, ẹ jọ̀ọ́, à ń try láti make àwọn amendment kan kí a lè mú wá kó lè rẹwà lójú yín náà ni.
Bẹ́ẹ̀ sà.
À ń gbọ́ yín sà. Ẹ ní láti bí 12 years ni wọ́n ti fa iṣẹ́ ilé yín lọ́wọ́.
Bẹ́ẹ̀ sà. Bẹ́ẹ̀ sà.
Pàápàá jùlọ, iṣẹ́ wo gangan lẹ̀ ń ṣe nídìí Ògún yẹn?
Èmi ni mo máa ń wúre lójú Ògún náà tí mo dẹ̀ máa ń ta fàǹbẹ̀ náà.
Lẹ máa ń wúre nídìí Ògún, tẹ̀lé máa ń ta ọfà.
Bẹ́ẹ̀ sà.
Ṣé catapult àbí èwo?
Wọ́n bẹ ajá ń bẹ̀.
Ìdí tí mo fi béèrè dáadáa ni wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wa tí wọ́n ń wò yín òkè òkun, tán wà lókè òkun, wọ́n lè má mọ ìtumọ̀ wọn ń ta ọfà.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Ni mo fi béèrè lọ́wọ́ yín dáadáa pé ṣé catapult?
No sà.
Torí catapult làwa mọ̀ ní ọfà àbí arrow.
Ẹ ṣe sà. Nǹkan tó ṣẹlẹ̀ bẹ́ẹ̀ ni pé nílẹ̀ Yorùbá tó jẹ́ abínibí, táwa máa sọ àní ọ̀ǹtàfà. Ṣoṣe ẹ tó jọmọ Yorùbá tó jọmọ abínibí, ó mú nǹkan tó ń pè ní ọfà yẹn. Ṣùgbọ́n nílẹ̀ Yorùbá wa pé ẹlòmíràn pé ọ̀ ń bẹ ajá, ọ̀ ń bẹ adìyẹ.
Mr. Rẹ̀mílẹ́kún Adélẹ́yẹ, ẹ káàsán, a kí yín, ẹ káàbọ̀ sórí ètò. À ń gbọ́ yín sà, ẹ máa bá wa ká lọ.
À ń bẹ adìyẹ, à ń bẹ ajá, so làwọn ń pè ní ọfà ní àdúrà.
Okay, God bless you, sir. Sir, ó ti tó ọdún mélòó báyìí tí Ògún yìí ti expound tí ẹ ti ń ṣe ní ìlú Ìlàró yìí?
Èmi mo gbọ́njú bá ní.
Ẹ gbọ́njú bá ní.
Bẹ́ẹ̀.
Koiki Media bringing the world closer to your doorsteps. Ẹ̀yin èèyàn wa, a mọ̀ pé ẹ máa máa wò pé Ògún tá à ń sọ̀rọ̀ nípa ẹ̀, báwo ló ṣe rí, báwo ló ṣe wà. A máa fi hàn yín, ẹ máa rí. Àmọ́ ẹ jẹ́ ká gbọ́rọ̀ lẹ́nu àwọn bàbá wa ná. Ẹ máa bá wa ká lọ. Ẹ bàbá wa, à ń gbọ́ yín sà.
Mo gbọ́njú bá ní.
Okay.
Bàbá tó bí mi náà tún gbọ́njú bá ní.
Bàbá tó bí ẹ̀yin lọ́mọ tún gbọ́njú bá ní.
Bí 120 years ago, bàbá.
Ẹni tó tún padà lé bàbá mi lọ́wọ́, ó tún bá ní.
Okay. Bọ̀ nígbà yẹn kò sí lébẹ̀ báyìí o.
Igbó ni.
Sà, ẹjọ́ dẹ̀ ń délẹ̀. Nígbà yẹn sà, nígbà yẹn ojúlé 10 ni.
Mo ń gbọ́ yín sà.
Ṣé ń gbọ́ sà? Ojúlé 10 nílé yẹn.
Ẹ máa bọ́rọ̀ yín lọ.
Ojúlé 10 nílé yẹn.
Kó ọ̀rọ̀ mi náà yẹn.
Ilé yẹn ló wà níbi láti ibi tí wọ́n jókòó sí yẹn.
Ok, ṣé tá a bá ṣe tán, ẹ lè mú wa débẹ̀ kí àwọn èèyàn wá rí i?
Ojúlé 10 ní ilé yẹn lọ gbọ̀rọ̀ báyìí. Àánú nínú orí yàrá kan náà fògùn yìí nígbà yẹn.
Yàrá kan ṣo ná fún Ògún yìí.
náà fún Gbogbo àwọn òòṣà tó wà ní yàrá kan náà fún gbogbo odidi yàrá kan.
Mo fẹ́ kó wà bí.
Ok, ó tó òòṣà mélòó tó wà níbí báyìí sà?
Ẹ òòṣà tó wà níbí sì tá fẹ́ kà.
Àwọn tábìlì lọ, mo fẹ́ kó wà bí.
Òòṣà márùn ló wà níbí báyìí.
Òòṣà márùn-ún.
Bẹ́ẹ̀ sà.
Ok, ẹ dárúkọ àwọn òòṣà yẹn fún wa sà.
Èṣù láàlú wà mẹ́. Èṣù láàlú ògiri oko ọ̀bẹ̀lẹ́kùsẹ̀kún láàrú ẹsẹ̀ jẹ. Ẹ̀bọ̀nà tó ń jẹ́ látọ́pa ó wà ń bí. Ògùn yẹn kan bí ẹgbẹ́ ìjọ ọmọ wèrè òun náà wà ń bí. Olúkòso àyà náà kàtà hẹ́rì hẹ́rì. Ajé olùkúgúsọ ó wà ń bí.
Ẹ̀kẹ́ Ṣàngó wà ń bí.
Bẹ́ẹ̀ sà.
Òòṣà ajé wà ń bí.
Ajé wà ń bí. Ọbàtálá, Ọbàtásà, Ọbàtakuntakun ó wà ń bí. Arágbó nípa ìsọ̀wẹ̀rẹ̀ èsì bí erókò ajọ́ni máa fara kan ni òun náà wà níbí. Ló fi jẹ́ márùn, ṣùgbọ́n tinú ilé mẹ́rin, ìkan tó wà ń ta olúwa ń ta ẹ̀sà.
Ok, thank you very much, sir. Sir, nǹkan tí mo fẹ́ béèrè lọ́wọ́ yín lélẹ̀, ṣé ẹ̀yin náà lẹ ń bọ gbogbo àwọn òòṣà yẹn àbí wọ́n yan àwọn èèyàn tó máa ń bọ àwọn òòṣà yẹn lọ́tọ̀ọ̀tọ̀?
Oníkálukú ní òòṣà tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀. Ṣùgbọ́n Ọbàtálá tí à ń dárúkọ yìí, àwọn èèyàn tó ní òòṣà yẹn, àwọn bí ọmọ ni, bọ̀túbọ́n ti di Kìrìsìtẹ́nì. Wọ́n ti di Kìrìsìtẹ́nì. So wọn wá síbi òòṣà yẹn mọ́. So èmi náà ni mò ń fèsì gbogbo wárántì ẹ̀. So ti ń sà. Ṣàngó yìí náà, àwọn tó ń ṣe náà, ìran wọn ti lọ. Èmi náà mò ń fèsì gbogbo wárántì ẹ̀. Èṣù láì lógiri kò sí bá ṣe máa ní Ògún tà ní.
Táàní léṣù, yes, you are right, sir. Ọmọ Yorùbá lọ́mọ Yorùbá gidi ó máa mọ̀.
So, Ògún Ògún yẹn pẹ̀lú èṣù jọ wà papọ̀ ni. So Ọbàtálá tá ẹ ará igbó tó dẹ̀ wà lẹ́yìnkùlé tá à ń sọ pé wà lẹ́yìnkùlé, ìran tó nìyẹn náà, ìran wọn ti lọ, bọ́tà àwọn ọmọ wọn ti lọ sí Mẹ́kà. Wọ́n ti lọ sí Mẹ́kà. Tá a bá lọ bá wọn, wọn á nù wò àwọn ìránṣẹ́ táwọn olè sí bàbá méjì. Mo á bèèrè lọ́wọ́ pé kílẹ̀ lọ sọ̀kò fún láti ní Mẹ́kà náà, ẹni ẹ lọ sọ̀kò fásitánì àbísà.
Bẹ́ẹ̀ni sir.
Ẹ lọ sọ fún o sáfásitánì ní Mẹ́kà. Kí ni túmọ̀ pé ẹ ní òòṣà tí ìyá yín fi sílẹ̀ fún yín, ẹ fẹ́ kó run kó parẹ́? So ló lè pé
Ẹ nǹkan tó ń fẹ́ kó ṣẹlẹ̀ náà ló ṣẹlẹ̀ yẹn sir. Wọ́n ti lọ sọ̀kò fáṣetánì, definitely wọn ò nídìí òòṣà tó wà ń lé mọ́. Òòṣà tó wà ń lé náà lọ sọ̀kò fún lọ́hùn. Àbí sà, kí lẹ ní mo wí sà?
Ọ̀rọ̀ lẹ́sọ, ọ̀rọ̀ lẹ́sọ sà, ọ̀rọ̀ lẹ́sọ sà. Àdúrà wa gba àwọn ẹ̀ṣẹ̀.
So Àmì àṣẹ sà, but ẹ má bínú pẹ̀lú orúkọ Ọlọ́run sà.
Ok sà.
Èdùmàrè ò ní padà lẹ́yìn gbogbo wa.
Àmín sà. Àmín sà, àmín sà.
Àwọn òòṣà tí à ń sìn yìí kò ní padà lẹ́yìn wa.
Àmín sà.
Torí ìran Yorùbá ló ní òòṣà, ló ní àṣà, ló sì ní ìṣe.
Bẹ́ẹ̀ sà. Bẹ́ẹ̀ sà.
Ìbéèrè tí mo fẹ́ béèrè yìí rèé.
Ok sà.
Torí wọ́n ní pé àwọn èèyàn kan máa ń sọ pé tó ẹni tó bá fẹ́ dáṣọ fún ni, ọrùn ẹ̀ la máa ń kọ́kọ́ wò.
Bẹ́ẹ̀ sà.
Pẹ̀lú àtìgbà tí ẹ ti jókòó ti òòṣà yìí, ṣé ẹ fìgbà kan kábàámọ̀ rí pé ẹ jókòó tó òòṣà yìí?
Bẹ́ẹ̀ sà. Ṣe rí, mo kò fẹ́ sọ gbólóhùn méjì sí mẹ́ta mẹ́.
Ok sir, àwọn aráalé náà ń gbọ́ yín, èmi kọ́ ni mo ń gbọ́ yín.
Gbólóhùn sí méjì sí mẹ́ta tí mo fẹ́ sọ bẹ́ẹ̀ ni pé wọ́n sọ pé àwa ń ṣiṣẹ́ bọ́. Ṣe gbọ́ sà?
Máa sọ̀rọ̀ tó.
Wọ́n sọ pé àwa ń ṣẹ bọ́. Àwa tá à dẹ̀ ń ṣẹ bọ́, àwa tí à ń ṣẹ bọ́ yìí, mi kábàámọ̀ lórí ẹ̀, mi ò kábàámọ̀ lórí ẹ̀. Ìdí ni pé kò sígbà tí mo pè tí ò dá mi lóhùn. Nídìí ogun iná, mo ti rán yàn lọ sí ìlú òyìnbó.
Nice.
Àwọn bíi mẹ́rin sí márùn ti wà nílùú òyìnbó báyìí. Mi wà lábùjá báyìí.
Ọmọ àbíyá lóhun ti ń bọ̀.
Ṣẹ́gbọ́n?
Màálù máa pa fún wa. Máa tó.
Ok.
Nídìí ogun yìí.
Sorry sir, ẹ má bínú pé mo kọ́ tí yín, torí bàbá tó wà lẹ́gbẹ̀ẹ́ yìí, wọ́n ń sọ àwọn ọ̀rọ̀ kan tí.
Ọmọ mi lílé kò sọ dédé.
Ok, ẹ má
Ogún mi ló ti wá ìlú.
Ló bí lè sí wa.
Ẹ má bínú sir.
Lóbílé.
Màá interview yín lọ́tọ̀, ẹ kàn ní sùúrù sir. Ẹ sir, à ń gbọ́ yín sir.
So mo ṣiṣẹ́ kan fún ẹnìkan níbí tẹ́pọ̀ odidi ẹja àrọ̀ tí mo ti lérò pé ah, máa balance pẹ̀lú ẹ̀. Tí máa balance pẹ̀lú ẹ̀.
All right.
Nígbà tá a dẹ̀ yanjú ẹja tá a bẹ sójú ògùn ìtàn, ògùn yìí fi ń yé mi padà pé a ní jẹ́ bẹ̀ ló máa jẹrà sí. Ó dẹ̀ jẹrà síbẹ̀. Ibẹ̀ tó bẹ̀rẹ̀ sí jẹrà tí ìdí yẹn ń dé báyìí tó lójú ògùn yẹn bẹ̀, wọ́n dẹ̀ pé tó wọ́n lè máa ń lo ìbò tì náà. Wọ́n á pa lọ́sọ̀dọ̀ àwọn tó tún jù mí lọ kàn pé ẹ wá, ṣé ìlú òyìnbó wèmí náà lọ ni?
Wọ́n ní rọ̀ mọ́ pa ìjókòó tí màá jókòó sí, ìjókòó lọ́kà mi máa wà lóúnjẹ ìgbà máa bá mi bẹ̀. Pé mi lọ sí
Ní Yorùbá fi sọ pé ibùsùn ọ̀ká ní gbé ọ̀ká.
Bẹ́ẹ̀ ni sà.
Ok, ẹ má bínú sà. Àmọ́ ọ̀rọ̀ tí mo tún fẹ́ béèrè lọ́wọ́ yín rèé. Inú mi dùn pẹ̀lú ìdáhùn tí ẹ fún àwọn èèyàn wa nílé ipe nídìí ìṣẹ̀ṣe tẹ́ jókòó sí yìí. Ipe nídìí ìṣẹ̀ṣe tẹ́ jókòó sí yìí. Ẹ̀yin èèyàn wa nílé, ẹ dákun, ẹ má bínú. Ẹ ti mọ̀ pé tá a bá ti wà lóde irú nǹkan báyìí, ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì wọn ò mọ ìtumọ̀ nǹkan tá à ń ṣe. Àmọ́ a kí gbogbo lé, a kí ọkùnrin, a kí obìnrin.
Àjàyí wọn try dábìlì ọjà yìí.
A kí ọkùnrin, a kí obìnrin, a kí ọmọdé, a kí àgbàlagbà, a kí ẹ̀yin ẹ̀wà tẹ́ wà Nàìjíríà àtẹ̀yin tẹ́ sí Nàìjíríà, gbogbo yín la kí o. Ẹ ní tàjò gbé sájò.
Àmín o.
Ẹ ní tàjò gbé sájò. Ẹ kéré oko wálé. Nígbà tí ilẹ̀ Yorùbá bá dúró, gbogbo wa àtàwọn àtẹ̀yìn lájọ máa lo ilẹ̀ Yorùbá.
Àmín.
A nífẹ̀ẹ́ nìkan kan ṣàwátì. Bàbá wa, ẹ jẹ́ ká padà sórí ètò. Gẹ́gẹ́ bí a ṣe ń bọ̀rọ̀ lọ, ẹ ní wípé Ògún yìí ti pẹ́. Àmọ́ ìbéèrè tẹ́mi fẹ́ béèrè lọ́wọ́ yín kó tó di wípé a tún wọnú ọ̀rọ̀ kan tàbí kejì ni wípé pẹ̀lú bí ẹ ṣe ń ṣe nídìí àwọn òrìṣà yìí,
Bẹ́ẹ̀ sà.
ṣé àwọn ènìyàn kan fìgbà kan wá bá yín rí wípé ha, kí ló sún ẹ débẹ̀?
Irọ́, bí mo ṣe kéré tó yìí, Ọlọ́run gbàdúrà mi lórí ẹ̀. Mo tún náà bàbá tó tún jù mí lọ, wọ́n tún wárí fún mi lórí ẹ̀ ni. Torí kí ni? Òdodo wà ń bẹ̀. Téèyàn bá ṣe níbù lórí ẹ̀ máa bá níbù. Wọ́n téèyàn bá ti ń ṣe lódodo, òdodo ẹ̀ á gbèyàn. Mo dẹ̀ ń dúpẹ́ fọ́lọ́run pé láti ìgbà tí mo ti ń ṣe náà, àgbẹ̀ nìkan sí láàrin wa.
Bẹ́ẹ̀ ni sà, a dúpẹ́.
Inú anybody máa ń dùn, èrò kó máa ń wá, èrò Ìbàdàn máa ń wá, èrò Ògbómọ̀ṣọ́ máa ń wá. Bá a ṣe wà ń bí ìsìn báyìí, èèyàn tí ì lè tán onílùú máa wá ń sìn tẹ́ pé gbogbo ẹ̀ máa ìjọ 3, ìjọ 4, ìjọ 5, bá a ṣe fi ṣe ń bí náà nìyẹn. Tẹ́lómi lẹ̀ wà mú àdúrà tó wá ń ṣe níbí. Bẹ́ẹ̀ ni àwọn rẹ̀.
Victor Yẹmi, wọ́n ní àwọn kí yín ìpè ẹ̀kú iṣẹ́. Rẹ̀mílẹ́kún Adélẹ́yẹ, àwọn náà láwọn kí yín pé ẹ jókòó ti iṣẹ́ Yorùbá. Wọ́n láwọn kí yín, wọ́n láwọn kí yín. Bàbá wa, Ọlọ́run ò ní dá wa láàmú. A dúpẹ́ lọ́wọ́ yín pẹ̀lú àwọn ìdáhùn sí àwọn ìbéèrè wa, nítorí wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn ti lérò pé gbogbo Yorùbá ni wọ́n ti gbàgbé ìṣẹ̀ṣe, ni wọ́n ti pa àṣà àti ìṣe rẹ́. Àmọ́ ẹ̀yin jẹ́ kó yé wa pé rárá, kò rí bẹ́ẹ̀ o.
Rí bẹ́ẹ̀ o, rí bẹ́ẹ̀ o.
Ẹ jẹ́ kó yé wa pé ìṣẹ̀ṣe ṣì wà.
Ṣẹ̀ṣẹ̀ sì wà o.
Adékọ̀yà Ọlátúnjí Afọlábí, wọ́n ní ìṣẹ̀ṣe á gbè wá o. Inú wa dùn, ọkàn wa balẹ̀. Ẹ̀yin èèyàn wa ní àtibí tẹ́ ti ń wò wá, a mọ̀ pé inú yín ń dùn pẹ̀lú bẹ́ẹ̀ ṣe ń rí wa láti iléeṣẹ́ Koiki Media tá à mú wá sétí gbọ́ yín. Ìṣẹ̀ṣe á gbé gbogbo wa o, a ní ṣubú dẹrù nù. Bàbá wa, inú mi dùn púpọ̀ láti mọ̀ yín. Ẹ jọ̀wọ́, ẹ bá mi dárúkọ yín fáwọn èèyàn wa lẹ́ẹ̀kan sí.
Orúkọ mi ni Wálé Ọdúnlámì.
Wálé mi, bàbá wa Wálé Ọdúnlámì.
Ọmọ yín aborífajá kòkòrò búburú àfádìyẹ jẹ, ọmọ àfi májèlé wà nìkan tí kò bá sọ májèlé ò sọ, ọmọ èkúrú ló fẹ́ ni àbẹ́tẹ̀ àbí lọ́balọ́ba.
Ok, Yorùbá lóríkì. Ẹ jọ̀ọ́, sóyìnbó lóríkì? Ọlọ́run kẹran Yorùbá. Ah, bàbá, ikú ò ní pa yín kúkú tó dé ẹ ní sàárẹ̀. Ẹ bàbá, ìbéèrè kan ṣo tí mo fẹ́ béèrè lọ́wọ́ yín rèé. Olóyìnbó á ní last but not the least, ni wípé pẹ̀lú àwọn òòṣà yìí lónìí, ṣé ojoojúmọ́ làwọn èèyàn lè máa wá bọ́ ni, àbí tí wọ́n bá ti bọ́ lè ní wọ́n fẹ́ tilẹ̀kùn ẹ̀ pa?
Ẹnìkan kì í tilẹ̀kùn lé Ògún, ẹnìkan kì í tilẹ̀kùn lé Ògún.
Ẹnìkan kì í tilẹ̀kùn Ilé Ògún, ok.
ilé Ògún. Àìṣe mọ̀ pé Ògún mi wà ní gbangba. Tó ṣe ń sà. Tẹ́ pé Ògún dúró ọ̀tọ̀. Ògún dúró ọ̀tọ̀.
Ok.
Ògún bẹ̀rẹ̀ ọ̀tọ̀. Ògún jókòó ọ̀tọ̀. Sọtí ẹ̀ sà.
Ok.
Èmi wà tẹ́pọ́n kọ́lé fún tó pé gbogbo ẹbí ló ń wárí fún, tẹ́pọ́n máa ṣe lọ́dọọdún báyìí.
Bí bá wá ṣọ́ọ̀ṣì lọ́wọ́.
Ọdọọdún sìn tó dẹ̀ ṣe náà, láàrin ọ̀sẹ̀ yẹn ń fún lóúnjẹ náà. Nígbà mi tẹ́lẹ̀ omi bá ó ṣe pé ah, owó ìwà lápò mi, tẹ́kí lọ dá olúwa mi lóhùn, á wá bí ó lè fún ládìyẹ, ó lè fún lájá, pé kó máa ṣọ́hun lọ, kó máa ṣọ́hun nínú nǹkan tó ṣe nígbèsí ayé tó àjẹ́ ẹ̀kọ́ tí mo rí mi sá.
Okay. Thank you very much, sir. Adúpẹ́ lọ́wọ́ yín, sir. Pẹ̀lú adúpẹ́ lọ́wọ́ yín pẹ̀lú ìdáhùn sí àwọn ọ̀rọ̀ wa, àdúrà wa gbà.
Àmín sà.
Ìṣẹ̀ṣẹ̀ á gbé gbogbo wa o, a ní ṣubú dẹrù nù.
Àṣẹ o.
Ẹ̀yin wa nílé lóko, a fẹ́ lọ sí ọ̀dọ̀ bàbá tí ó jẹ́ ẹ̀gbọ́n bàbá yìí tó jẹ́ bàbá bàbá. Mo gbóṣùbà fún ìṣẹ̀ṣe, ìṣẹ̀ṣe náà gbóṣùbà fún yín o. Ẹ ra sà, ẹ káàsán sà.
Ẹ̀ka sísọ.
Orúkọ yín lẹ́kùnrẹ́rẹ́ sà?
Káyọ̀dé Adéníyì.
Kí lẹ́yìn sà?
Olúwa Káyọ̀dé Adéníyì Ìṣọ̀lá.
Olúwa Káyọ̀dé Adéníyì Ìṣọ̀lá.
Bẹ́ẹ̀.
Ok. Ipò wo lẹ́yìn dìmú nínú agbo tá a wà yìí sà?
Èmi kọ́ ń wúre ń bíbà.
Ok, ẹ̀yin lẹ kọ́kọ́ ń wúre ń bí. That means ẹ̀yin lẹ ṣíwọ́ fún bàbá yìí.
Bẹ́ẹ̀.
Ok, God bless you, sir. So sir, ìbéèrè tí mo fẹ́ béèrè lọ́wọ́ yín tí ẹ̀yin fúnra yín ti ń dáhùn lẹ́ẹ̀kan ni wípé Ògún yìí gangan gangan tá à ń sọ̀rọ̀ nípa yìí, ibo ni wọ́n ti wú wá síbí?
Bẹ́ẹ̀. Ìlòbí.
Ìlóbí.
Bẹ́ẹ̀, Ìlòbí ilé. Bẹ́ẹ̀.
Ìlóbí ilé.
Ògún Ìlòbí ni.
Ògún Ìlóbí.
Bẹ́ẹ̀.
Ok, ẹ bá wa sọ̀rọ̀ nípa ẹ̀ kí àwọn aráalé lè mọ̀ nípa ọ̀rọ̀ tá à ń sọ yìí, ní pé ìṣẹ̀ṣe ṣì wà nílẹ̀ Yorùbá, kò parun, torí àwọn tó wà nílùú òyìnbó, ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń wò yín lójú amóhùnmáwòrán yìí, wọ́n jẹ́yàn tí já sí wípé nínú 100%, ká sọ pé nínú èèyàn 100, èèyàn 30 ló wà nílẹ̀ Yorùbá ń bí, àwọn tó kún ìlú òyìnbó náà wà. Ẹ bá wa sọ̀rọ̀ kẹ́ ṣàlàyé fún wọn kí ó lè yé wọn.
Adúpẹ́ fọlọ́run. Ọlọ́run kì í ṣe nǹkan kó má fi nǹkan lẹ̀. Kí ìgbàgbọ́ tó dé ayé, kẹ́sì ìmọ̀lílé tó dáyé, ìmàlẹ́ là ń pè bẹ́ẹ̀ o. Ìṣẹ̀ṣe ni ó dá ìlú Oòduà lẹ̀.
Ok sir.
Ìṣẹ̀ṣe làgbà o.
Ok.
Ẹni bá lóun ò gbà ṣẹṣẹ kò lè ṣàlàyé.
Ok.
Ẹni wo àwọn tó wọ́n jẹ́ ṣẹ̀ṣẹ̀ yẹn, adúpẹ́ fọlọ́run pé a mọ Ọlọ́run.
Amúdàlátù Owóyẹmí, wọ́n ní ìṣẹ̀ṣe kò ní bàjẹ́ o.
Kò dẹ̀ ní parun lágbára Ọlọ́run.
Àṣẹ o.
Orí ẹni ìṣẹ̀ṣe ẹni, ẹ̀dá ẹni ìṣẹ̀ṣe ẹni, ikin ẹni ikin náà nífa. Ọ̀run náà tó kọ́ dáyé, ó dá iṣẹ́ dáhùn Jésù àti ànábì sallallahu alaihi wasallam. Wọn nìkan torí wọn ànábì ni wọn bẹ́ẹ̀ ni. Ṣùgbọ́n àrùnmọ̀lẹ́kọ́ ló jẹ́ kí ayé wà ní mímọ́. Dúdú láyé wà tẹ́lẹ̀ o. Nígbà tó máa gbògùn yìí nínú ìtọ́ mi bá láyé, ààrẹ ọmọ bí ládùúgbò yìí ni.
Wọn ẹni pẹ́ sà.
Ààrẹ ọmọ bí ládùúgbò yìí ni.
Wọn ò rí ọmọ bí ní àdúgbò. Kí ni orúkọ àdúgbò yìí gangan gan?
Ẹ ọ̀nà ọ̀tún.
Sá?
Ọ̀nà ọ̀tún.
Ọ̀nà ọ̀tún.
Bẹ́ẹ̀.
Ẹ̀yin yẹn wá nílé lóko lẹ́yìn odi láti ibi kíbi tẹ́ ti ń gbọ́ wa. Àwọn pẹ́yìn ọmọ Láàró náà wà lórí afẹ́fẹ́ pẹ̀lú wa.
Ọ̀nà ọ̀tún lágbègbè.
Ẹ bá wa sọ̀rọ̀, ẹ jẹ́ ká mọ̀ láti iléeṣẹ́ Koiki Media láti bá yín sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ni.
Wọ́n sọ fún wa ń sìn pé wọn ò rí ọmọ bí ní Ojú ọmọ pọ́n wọn ní agbègbè kí lẹ pé ọ̀nà ọ̀tún Ní etí gbòòrò ní ìlú Ìlàró ní Ògùn State.
Ojú ọmọ pọ́n wa. dáadáa ní létí gbòòrò. Bẹ́ẹ̀ni.
Bàbá wa, ẹ tẹ̀síwájú.
Nígbà tí ààrẹ ọmọ bí,
Kí ló dé?
Wọ́n lé wọ́n rọ lé wọ́n lọ sí ilé babaláwo. Ọmọ ẹ̀ka ọmọ kejì ọ̀fi lọ ilé babaláwo. Babaláwo ló máa lọ sí ìlòbí tó bá la gbòògùn tó wà mẹ́ta bá ń bọ́ wọn bí ọmọ. Àrípẹ́ ní ọmọ tó bílẹ̀ náà ní Wálé yìí o. Mi fẹ́ sọ orúkọ Wálé ẹ̀gán ní Ògún Wálé ni o.
Ògúnwálé.
Bẹ́ẹ̀ ni, ó ṣọ̀tún orúkọ ẹ̀ lẹ́ẹ̀kan ni.
Ok, that's Ògúnwálé lórúkọ wọn. Wọ́n fi sọ pé Wálé.
Bẹ́ẹ̀ ni. Wálé Ọdúnlámì. Ọdúnlámì ni bàbá wa ń jẹ́, Jímọ̀ Ọdúnlámì. Ẹgbẹ́ tó jóbìnrin akọ́ bí mi báyìí, Ògúnlétí ni o, Olókòlé àwúrẹ́ ń bí o.
Ó wà ní oṣù máa tó débi sí. Bẹ́ẹ̀ ni Ògún létí ni. Tẹ́ bá sọ fún Ògún ṣe gbọ́ nǹkan tó sọ. Àfi tó bá ṣe dáadáa bẹ́ẹ̀ ni Ògún ní dẹ́ lóhùn. Nígbà náà àwa kéré gan, àwọn ọmọ kan tó pẹ̀lú Ògún, adìẹ tó ń ta pa ń bẹ̀ là máa ń jẹ.
Torí oúnjẹ ẹnu.
Wàá lé gan, òun mọ nǹkan tó ń jẹ́ Ògún, ṣé ó mọ nǹkan tó jẹ́ Ògún ni? Tó bá sọ ìdà tó fi léhun lọ́wọ́, níjọ́ tó ló máa bẹ, mo gbà lọ́wọ́, mo ní ò lè bẹ, irọ́ ló ń pa. Bàbá wa wọ́n ti mú dà wọn lọ́wọ́, kò fi lé ẹ lọ́wọ́ ni, mú tiẹ̀ kó ṣe. Ó ṣàkọ fún ẹ̀rọ padà àdọ̀bálẹ̀ bá mi bí wálé tó dúró yìí. Ìtọ́ níta ń sọ. Bàbá ti bomi ní ẹkọ, àmà bomi ní ni. Àti máa sọ pé bóyá ìtí bàbá ṣe là máa ṣe títí. Ó dẹ̀ gbà. Ibi yóò tóbi tẹ́lẹ̀, àbótóbi Kò gbọ̀nà mi kékeré báyìí ni, àwọn aláṣọ nílá báyìí.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ sì máa jù báyìí lọ.
Àṣẹ o.
Àṣẹ, àṣẹ.
Ẹ wọ arágbó tó ń sọ yẹn. Arágbó sọ pé bóyá ẹnìkan ní o, aládùn kan sọ tiẹ̀ nù. Torí pé kò sọmọ láàdún ajá kò tó yóò mọ Ògún lọ́sàn lóògùn wálé ní dúró ní Ògún. Gbogbo alájọ ní arágbó, mo sọ fún yín ká máa ra ògún kọ, ká máa bọ́ gbogbo alájọ ní. Torí tiwa, torí ìṣẹ̀ṣe, torí nǹkan náà ṣe ṣe arágbó, náà ṣe Ọbàtálá, náà ṣe Ṣàngó, gbogbo ẹ̀ máa náà sí ọmọ dàmí lówó, àbí kì í dàmí lówó. Bí mo ṣe kéde máa dán sí gbogbo ẹ̀, gbogbo ẹ̀ máa dàmí lówó kan.
Nítorí wípé ẹ jẹ́ ọmọ agboolé ibẹ̀, Ẹ̀jẹ̀ yín ni ó ń ṣe bọ̀.
Agboolé ibẹ̀.
Nínú àlàyé tí bàbá wa Ògúnwálé tí wọ́n ṣàlàyé fún wa lẹ́ẹ̀kan ni wípé òòṣà yẹn bíi pé ìdílé ọ̀tọ̀ọ̀tọ̀ ló ní.
Ògúnwálé Ọdúnlámì. Bẹ́ẹ̀ni. Nígbà tó máa fún wa ní òòṣà, àwọn bàbá ńlá wa, bàbá ńlá wa ní òòṣà, kì í pé bóyá wọ́n fún wa ní òòṣà kan ṣo, 16 náà fún wa. Ìtagbára gbé la kó mbẹ. Lẹ́bàá wo Samson dúró yìí, iṣẹ́ Samson ló ń jẹ́ Ògúnmólè ni, àbúrò aládùn Ògúnmólè ni.
Ògúnmólè.
Òun ni ó ń dúró lẹ́yìn.
Ok.
Òun náà kàn yàn ọ̀dà pé òun ṣe Ògún.
Ẹ sà, A máa padà sórí ọ̀rọ̀ Ògúnmólè yẹn, ẹ máa sọ nǹkan tí ó fa ìdí Ògúnmólè yẹn fún wa bọ̀, ṣùgbọ́n ẹ máa bá wa ká lọ sà.
Àdàrà fún wa.
Àṣẹ sà.
Ọbàtálá, ìdílé wa ló wà, àgbà papọ̀ ni o. Ṣàngó, àgbà papọ̀ ni o. Ara àgbo ṣé òòṣà wọn yẹn, wọ́n ní step tó ń fi ṣe síra wọn. Ṣe rí Ògún, òun ló lágbára jù ní gbogbo òòṣà lákàáyé o, ìgbà yẹn o. Òun ló lá òun mọ̀dà ló fi ṣàná, gbogbo òòṣà tẹ̀lé ni.
Koiki Media bringing the work closer to your doorsteps. Today being the 20th of January 2024. A wà nínú ilé Ògún nílùú Ìlaró ní agboolé ní ọ̀nà ọ̀tún ní agboolé Ọdúnlámì. Ojúbọ Ògún tí à ń sọ̀rọ̀ nípa ìyẹn rèé. Torí àwọn èèyàn wa nílé lóko lẹ́yìn odi, wọ́n ti wà ígà láti rí ojú Ògún tá à ń sọ̀rọ̀ nípa èyí. Ojú Ògún náà rèé, ó kéré ojú owó ẹ̀ lọ. Ẹ̀yin èèyàn wa, ẹ ti rí wípé ìṣẹ̀ṣe làgbà. A go against ẹ̀sìn kan, àmọ́ ẹni tí ó bá ń ṣe mùsùlùmí àbó ń ṣe Kìrìsìtẹ́nì, ẹnìkan ò dí ẹnìkan lọ́wọ́. Tiwa ni pé kí ayé gbogbo wa ó dáa, kí Ọlọ́run Olódùmarè kó sì má ba ìrìn àjò gbogbo wa jẹ́. Iléeṣẹ́ Koiki Media, bẹ́ẹ̀ pè wá ní church, a máa wá. Bẹ́ẹ̀ pè wá ní mosque, a máa wá. Bẹ́ẹ̀ pè wá nílé ìṣẹ̀ṣe, a máa wá. Nǹkan tó bá ń ṣẹlẹ̀ ńbẹ̀ la máa máa fi tó yín létí. Bàbá wa, ẹ̀sà, kí ni orúkọ òòṣà tó wà ní ẹ̀gbẹ́ ọ̀tún Ògún yìí?
Èṣù ni ẹ. Èṣù láàlú ògiri òkò.
Èṣù láàlú ògiri.
Ògiri òkò, ògiri òkò, ọ̀làmúlámúbàtà ẹlẹ́kùn sẹ́kún láàrú ẹsẹ̀ jẹ́ èṣù má ṣe náà mẹ́lòmíì ni ó ṣe.
Ẹ̀yàn wa, ṣe ti rí i, wọ́n ní wọ́n ń ṣe ọdún èṣù ní UK, wọ́n ń ṣe ọdún èṣù ní US, wọ́n ń ṣe ní Brazil. A ti rí èṣù, a ti rí Ògún. Ojúbọ èṣù làwọn èèyàn wa ń wò nílé yìí. Òòṣà wo ló wà níbí sà?
Ṣàngó nìyẹn, Olúkòso ayáná kàtà kẹrì ẹrì.
Ṣàngó, which is God of thunder. All right. Ẹ̀yàn wa, wọ́n ní ojúbọ Ṣàngó ní agboolé Ọdúnlámì rèé ní ọ̀nà ọ̀tún ní ìlú Ìlàró, Yewa South, Ogun State. Ah, ẹ mọ̀ pé èèyàn lè mọ lójú onílùú lọ, ẹ pa wá ní. God bless you, sir. Ojúbọ òòṣà wo là ń wò níwájú wa yìí, sir?
Ọbàtálá, Ọbàtásà, ọba takuntakun.
A rí i pé ìgbín pọ̀ ní ìdí ẹ̀.
Bẹ́ẹ̀ sà.
Ṣé àwọn ìgbín yẹn, ṣe ẹ̀yin das, ṣé bó ṣe tí wọ́n bá ti gbé òòṣà yẹn wá síbẹ̀, ṣé bí ìgbín yẹn ṣe máa ń wá síbẹ̀ nìyẹn?
Ẹ ṣe sà. Ṣé rí bójú òòṣà yẹn ṣe wà yẹn, Ẹni tó wọ́n máa fẹ́ bọ́ọ̀sì, ìgbín ló máa ń jẹ. Ṣó ti ń sà?
Ok.
Ìgbín àti iṣu àti ẹ̀gúsí, à ń pè ẹ̀gúsí yẹn ní ẹ̀gúsí àtò.
Ẹ̀gúsí tó.
Tó. Tó ṣe ń sà?
Ok.
Lọ́ fi ń bọ́. Ṣùgbọ́n wọn ò ṣàyè bó ṣe kẹrùn wá kóyán tó kẹ́ ẹ déwájú ẹ̀ máa bá gbé bẹ́ẹ̀.
Come again, sir.
Bó ṣe kí ẹ̀rùn kó hán tó, ẹ̀ báyìí fẹ́ sọ̀rọ̀ ẹ̀rùn yẹn ní.
That's kó ṣe wù kí Ẹ̀rùn, that's kí òòrùn.
Ẹ̀rùn, ẹ̀rùn. Dry season.
Dry season, that's ok. Ẹ jẹ́ ká sọ kó lè yá àwọn èèyàn wa wípé bó ṣe lè wù kí dry season yẹn kó late tó, kó dẹ̀ hard tó, tán bá dé díẹ̀,
Ẹ̀ máa bá gbé bẹ́ẹ̀. Tó bá dàbí irọ́, máa tú jáde ń bẹ́ẹ̀ sí ẹnì kan kò dẹ̀ fi síbẹ̀.
Ok, ẹ̀yin èèyàn wa nílé, a fẹ́ wò ó pé lóòótọ́ ìṣẹ̀ṣe wà. Ẹ bá wa tú káwọn èèyàn wa nílé kan wò.
Mo ń bọ̀, ẹ má bínú o, ẹ má bínú o. Mo ń bọ̀ o.
Ah, ìgbín tútù rèé.
Ó kú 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 kú, wọ́n ti sàlẹ̀ ti sàlẹ̀. Wọ́n tẹ́yìn tẹ́yìn.
Ah, kábíyèsí Elédùmarè.
Mo ń bọ̀.
Ah, èmi nìyẹn.
Mo ń bọ̀. Ẹ̀ mi lè sáwá síbí báyìí.
Ó rìn jáde síbẹ̀ yẹn.
Ẹ ti rí.
Títóbi Ọlọ́run Elédùmarè.
Ẹ ti rí.
Títóbi Elédùmarè.
Bó ṣe kí crisis wà tó.
Ah, but sir, ẹ
Òun sì ní belief pé ìṣẹ̀ṣe wà.
Ok, but sir, ẹ má bínú, ẹ bá mú ìgbín yìí sókè.
Ṣe lè?
Bẹ́ẹ̀ ni sir, eléyìí funfun.
Oúnjẹ gangan ni, oúnjẹ gangan ni, oúnjẹ nílé.
Tí wọ́n fi ń bọ́ gangan.
Tó fi ń bọ̀ gangan.
Ṣé ìgbín yìí dẹ̀ sì kùn nílẹ̀ Yorùbá?
Ó sì wà, ó wà nílẹ̀ Yorùbá, ó wà nílẹ̀ Yorùbá. Tá a bá mọ̀ pé ọmọ Yorùbá gidi ni wá, tá a dẹ̀ nígbàgbọ́ lórí ẹ̀, tá a ní ẹ̀mí gbàgbọ́ lórí ẹ̀, ó sì wà, ó sì wà.
Koiki Media, bringing the work closer to your doorsteps. Ẹ rí i pé bàbá àgbàlagbà, ẹ rí i pé ilé Ògùn ni. Ẹ gbọ́ statement ọ̀sùn wọ́n ní kí ló ń sọ? Ó ṣoògùn o. Ẹ bá a sọ fún bàbá yẹn kan tún sọ kí àwọn èèyàn wá lè gbọ́.
Ó ṣògùn o.
Ikú ẹran.
Ó tún ṣògùn o.
Ikú ẹran.
Ẹranko èèyàn là o.
Wọ́n ní ẹran á kó èèyàn á là.
Aláṣọmọ àìkú bá lọ́ra jẹ́ tó.
Àṣẹ o. Daddy wa, àdúrà wa gbàsà.
Àmísà.
A ní dààmú.
Àmísà.
Ìṣẹ̀ṣẹ̀ á gbè wá.
Àṣẹ.
Bẹ́ẹ̀ni, àdúgbò o, ó dẹ̀ máa ṣe bẹ́ẹ̀ o. Ẹ má bọ̀, ẹ má bọ̀, ẹ má bọ̀, ẹ má bọ̀ bí. Wọ́n máa jókòó.
Aṣọ ọdún yẹn àti ìlọ̀pọ̀ ẹ̀.
Àṣẹ o.
Ọmọ àlà fún wa o. Gbogbo àwọn ọ̀tá wa máa tójú dé ni o. Tójú dé ni ó lè máa tójú dé ni o. Lágbára Ọlọ́run, lágbára Elédùmarè. Àtẹ̀rálẹ̀ ní tẹ koríko ẹ̀ tọ̀ta ẹ mọ́lẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni wọ́n rí.
Koiki Media, bringing the work closer to your doorsteps. Today being the date of 20 January 2024. A wà nílùú Ìlàró ní àdúgbò Ọ̀nà Ọ̀tún níbi tí wọ́n ti ń ṣe ọdún Ògún.
Yewa South Local Government.
Yewa South Local Government. Elédùmarè ò ní gba ìwà lọ́wọ́ gbogbo wa.
Àṣẹ.
Bàbá wa tí mò ń bá sọ̀rọ̀ lẹ́ẹ̀kan yẹn, ọ̀rọ̀ tí wọ́n sọ wà interesting ló jẹ́ kí n padà wá sí di Ògún yìí. Ẹ jẹ́ kí n padà lọ bá wọn kí àwọn aráalé kí wọ́n lè gbọ́ ọ̀rọ̀ yẹn, torí kò sí èrè fún ọ̀rọ̀ tá a gbọ́ láàbò. Thank you, everyone. Koiki Media, bringing the work closer to your doorsteps. Today being the date of 20 2024. A wà nílùú Ìlàró, Yewa South. Bàbá wa, à ń gbọ́ yín, à ń gbádùn yín, àwọn aráalé ń gbádùn yín. So bàbá wa, ẹ̀ ń bá wa sọ̀rọ̀ kan lọ, ẹ ní àìrọ́mọbí, ojú ọmọ pọ́n àwọn àgbàlagbà agboolé yìí ló bí Ògún tí à ń sọ̀rọ̀ ń pa yìí.
Kí ni orúkọ Ògún náà?
Ògún wa yìí náà, Ògún lòbí ni.
Ògún Ìlóbí.
Bẹ́ẹ̀.
Ok.
Ògún tá à ń pè yìí.
Bàbá.
Ah, sorry everyone. Koiki Media bringing the work closer to your doorsteps. Bàbá àgbàlagbà tí wọ́n dé sójú amóhùnmáwòrán wa tí wọ́n bá wa sọ̀rọ̀ yìí, wọ́n máa bá wa sọ̀rọ̀ létà torí àwọn tún ju bàbá wa tẹ́ ń wò lójú amóhùnmáwòrán wa yìí lọ, tí wọ́n sì máa bá wa sọ̀rọ̀ tínú gbogbo wa máa dùn, tí wọ́n á jẹ́ ká mọ̀ nípa ọ̀rọ̀ tí bàbá wa Ògúnwálé ti ń bá bọ̀ láti bẹ̀rẹ̀. Ẹ máa bá wa ká lọ, bàbá wa, à ń gbọ́ yín sà, ẹ tẹ̀síwájú.
Ògún wa bí Ògún lòbí ni.
Ok.
Ojú ọmọ ló pọ́n àwọn bàbá ńlá wa tí a fi gbà wá síbí báyìí. Nígbà tá a dẹ̀ gbà wá síbí báyìí, táwọn bàbá wa gbà síbí, a dúpẹ́ lọ́pọ̀lọpọ̀ pé ọmọ ṣẹlẹ̀ rẹpẹtẹ. Gbogbo ọmọ náà wọ́n ti yàn, wọ́n là, wọ́n yàn. Tó wà ní òyìnbó wà ń bẹ̀, tó wà ní Àbújá wà ń bẹ̀. Àbújá yìí gan mo ṣe retí kó dé déèsì tó lọ́ọ́ bá aṣọ dé náà ń bọ̀. Pẹ̀lú ògo Ọlọ́run máa dé bí bá wa.
Àṣẹ o.
Pẹ̀lú ògo Ọlọ́run. Àwọn bàbá tó jókòó náà, bàbá wa, bàbá mo ní Ọlọ́run àlọ́ rẹ̀ mi náà. Bàbá àgbà tó kù náà ni bàbá Àdìsá Matthew, Ọlọ́run ṣọ́ wọn dé bí báyìí. Bàbá ìyá wa náà, bàbá wọn, ìyá wọn yan, bàbá yanjú. Olóògùn Ọlọ́run wọn pẹ́ láṣẹ. Àwọn ló di tí aládùúgbò lẹ́ẹ̀kan bẹ́ẹ̀ wálé sọ lẹ́ẹ̀kan pé ògùn kan ẹnìkan lónìkan gbogbo wa la ní. Ẹ̀gbọ́n bí àbúrò bí gbogbo wa. Wọ́n kọ̀ pé ìyàwó ní ẹ̀kọ́ yàtọ̀tọ̀. Bàbá wa sọ wọn sọ pé orò làwọn ń ṣe, kí mi sọ pé gbogbo mo ṣe. Ìdí kan náà láti wá o. Ọ̀nà kan náà láti ṣe. Ṣùgbọ́n àjọ ṣe papọ̀ ni. Tí ó bá tí wọ́n ti wá sí ìdí kíkan náà ní gbogbo bíi. Ẹ wo àwọn bàbá tó mi mo láàkì bọ́n ṣe ṣe. Ọlọ́jẹ́ ká wọ́n wá ìfẹ́ wà nínú àwọn ọmọ wa tó wà ń sìn. Gbogbo bí ẹ gbọ́dọ̀ ta. Àwọn bàbá sọmọ ní ẹ gbọ́dọ̀ ta. Kí wọ́n ní fẹ́ tọ́ kọ́lé kó kọ́lé, kí ọmọ bàbá ní fẹ́ kọ́lé kó kọ́lé sí bíbí kí a máa gbáyìn. Alọ́ adé ṣe ìrànlọ́wọ́ fún gbogbo wa. Ògún ló bí ògùn tó dáa ni. Kò sókun tí ò dáa. Ẹ Ọbàtálá, Ọbàtálá tí wọ́n ń sọ lẹ́ẹ̀kan bẹ́ẹ̀ náà lórí o. Ìgbín white ló fi ń bọ̀ Ọbàtálá. Ọjọ́ bá símọ́, á lo black. Ìgbín nìgbín jẹ́, omi kan náà ló wà nínú wọn. Àdúrà dẹ̀ gbà a ṣe ṣe. Nígbà tá a bá bọ̀ bí báyìí, àdìmú gbìn bẹ̀, a máa rà gbìn wá bí ni. Tó bá jọ́ kejì, àbágbìn bẹ̀ rẹpẹtẹ. Onírò ni inú òjò ni àbágbìn bẹ̀. Wọ́n á jáde síta.
Ẹni wípé ẹ̀yin èèyàn wa, ẹ má bínú, mo fẹ́ béèrè ọ̀rọ̀ kan lọ́wọ́ bàbá wa. Ẹni wípé tí ó bá jẹ́nu òjò, bó jẹ́nu ọ̀rùn, ẹ máa mú ìgbín wá.
Bẹ́ẹ̀ni.
Tẹ́ bá wá bọ́ tán, tó bá wá di níjọ́ kejì, ẹ máa bá ìgbín níbẹ̀ rẹpẹtẹ.
Gbọ́dọ̀ mú jáde, ó máa wà Àwọn tó àwọn bàbá ṣe fẹ́ lé wa lọ́wọ́ nìyẹn.
Èèyàn ò gbọ́dọ̀ mú jáde.
Ìgbín ẹ̀rẹ̀ dá. Àwọn ẹlòmíràn ní wọ́n jẹ́ pé white. Bí jẹ́ bẹ́ẹ̀ bá ṣe wà lọ́lọ́dún aláwọ̀ fún sí àdá aláwọ̀ dúdú ni. À ń pè wá nígbà ní Nàìjíríà pé Black Africa ni wá. À ń pè àwọn kan ní white men. Bẹ́ẹ̀ ni bí ṣe wà síra wọn, kò sí àtọ̀ nú ẹ̀. Àbí bàbá wa mo parọ́?
Ẹ ò parọ́.
Bẹ́ẹ̀. Ìgbín kan ṣo la jọ ń lò. Ìgbín náà ló ń jẹ, omi kan náà wà nù wọn, irin kan náà jẹ, ìkì kan náà ń jọ ní, èdòdó kan náà jọ ní, ìgbín òdòdó méjì kan tó lóní. Ṣé ti yé wa ń sìn?
Àgbáyé sà.
Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ bàbá wa. Ẹ wo ara gbó yẹn, aṣèkínní kan fún ọmọdé kan. Ìbí mi ṣẹlẹ̀ pàjọ́ láti lọ, àwọn bàbá yẹn ló àmì ìgbọ́dúnmọ̀ wọ́n ṣe lójú mi rí.
Wọ́n ṣe alárágbó yẹn lójú yín.
Wọ́n ṣe nǹkan tí mo sọ yẹn lójú máa tọ́ sí nǹkan àṣírí ni tá a bá sọ ìyẹn nìkan nìkan bẹ́ẹ̀ ṣe bí wọ́n ṣe lọ́nà kò ní bá mú na. Ẹnìkan fẹsẹ̀ kan.
Sà.
Àdúrà rẹ̀ gbà.
Àṣẹ sà.
Àdìpẹ́ àṣekínní ẹ̀fọ́ nìyẹn lójú ògùn yìí náà ó padà san jẹ́ ẹ̀ ó máa tó dé ìgbìn yẹn máa tó dé sí.
Obìnrin lẹni náà.
Ìyàwó ẹ̀gbọ́n wa ni. Ó padà sórí rẹ̀, ó padà ní olóhùn lè rí mi náà máa rìn ó ṣe ní rìn. Ní ẹ̀kọ́ àti kan náà fi sí ìrìn yẹn. Olóògùn Ọlọ́run bàbá wa lójú àwọn bàbá yìí náà ọmọ náà rìn. Ọmọ ajá àti ẹ̀rí máa ń gbà máa fẹ́ gbẹ̀yìn ó sì wà ó máa dé bí ó ti dé ojú abílẹ̀ kan. Bàbá kọ́mẹ́tì wa bí ó ti rántí fún mi mo ti mú. Bàtà tí wọ́n lẹ́kọ̀ọ́ ló rántí fún mi lẹ́kọ̀ọ́ ẹ̀. Ó máa tó ká ọmọ ẹ̀dùn bí àwọn ọmọ ẹ̀dùn ń bọ̀dà wa yẹn padà fọ́kọ mímọ́.
Ọmọ mẹ́rin ló bí fún bọ̀dá yín. Kò sì padà fẹ́ ọkọ míì mọ́ látìgbà tí.
Ojú ògùn yìí òun ló ń wú gbẹ̀dùn máa tó dé.
Wípé òun ajá ẹ̀ náà máa ń bẹ́ last.
Bẹ́ẹ̀ máa tó dé máa kó dé àwọn bàbá yẹn.
Títóbi Ọlọ́run Elédùmarè. Ẹ ṣe adúpẹ́ lọ́wọ́ yín nítorí pé ẹ ò fún wa ní igbó dídí ṣán. Ẹ fún wa ní ọ̀nà, ẹ jẹ́ ká mọ̀ pé nǹkan wà nílẹ̀ Yorùbá.
Bẹ́ẹ̀.
Ó kùn sọ́wọ́ àwa ọmọ Yorùbá, àwa ọmọ tẹ̀ ń bí kí àṣìṣe lè lórí. Ilẹ̀ Oòduà á gbè wá, kò ní gbé ọ̀dà. Àmọ́ sà, mo fẹ́ béèrè béèrè kan lọ́wọ́ yín. Ọ̀rọ̀ rògbòdìyàn tó ń ṣẹlẹ̀ káàkiri, pàápàá jùlọ èyí tó ṣẹlẹ̀ nílùú Ìbàdàn ní ìjẹrin, ìjà àrùn lẹ́nu.
Kí lẹ rí sọ̀rọ̀ yẹn sà?
Ṣé rí àwọn bàbá wa tó lọ, wọ́n ṣe dáadáa, ọwọ́ mímọ́ náà lò. Tí wọ́n àwọn àgbàgbà tá a ní ìsìn, ọ̀pọ̀lọpọ̀ kì í ṣe ọmọ Yorùbá gidi o. Owó náà ló ta sí olóhùn ṣẹlẹ̀ ní Nàìjíríà. Ẹ wo, Yorùbá kì í ṣe ẹrú o, Yorùbá ló lékè Nàìjíríà o, ṣùgbọ́n ẹrú náà kà sí ìsìn. Haúsá máa sọ máa pé bọ́ọ̀tò lòun. Haúsá tó yẹ pé Awólọ́wọ̀ ló lajú wọn tó fún wọn láṣọ, bọ́ọ̀tò náà pera wọn. Tí bàbá Yorùbá sọ máa sọ̀rọ̀ dáadáa. Ẹ wo, akọ̀tọ̀pẹ́ ní ilẹ̀ Yorùbá yìí pé àwọn òṣìṣẹ́ sí wọ́n sì wọ́n dúró ti wà tó wà dúró ti wà, wọ́n ń para wọn gan. Ọlọ́run sì bá wa ṣe àjẹun bí pé ó jẹ́ kọ̀ọ̀kan sọ àjẹ a lè má jẹ méje o, à ń jẹun. Mo dúpẹ́ lọ́wọ́ Orúmọlẹ̀, Orúmọlẹ̀ á gbé wa.
Àṣẹ o, àṣẹ o. Ẹ ṣé gan sà. Ẹ bá wa dárúkọ yín fáwọn aráalé kí wọ́n gbọ́rúkọ yín lẹ́ẹ̀kan sí.
Orúkọ mi ni Káyọ̀dé Adéníyì.
Káyọ̀dé Adéníyì.
Láti ọ̀nà tó gbòòrò.
Láti ọ̀nà ọ̀tún gbòòrò, tó jẹ́ ọmọ agboolé
Ọdúnlámì.
Ọdúnlámì. Thank you very much, sir. Koiki Media, bringing the world closer to your doorsteps. Today being the date of 20 January 2024. A fẹ́ lọ sọ́dọ̀ bàbá wa kan, àwọn tún ju bàbá wa tí a bá sọ̀rọ̀ nísìnyí lọ. Wọ́n ní bàbá bàbá bàbá. Àwọn ni ẹ̀ ń wò lójú amóhùnmáwòrán yín yìí. Ah, bàbá, àwọn tó wà nílé lè má rojú yín dáadáa. Ah, ok, wọ́n ti máa wọ́n ti ń rí dáadáa báyìí. Torí ibi tẹ́ ẹ jókòó sí yẹn, torí òye tó ń wọlé yẹn. Irọ́, ẹ jẹ́ kán jókòó, wọn kò ṣe kankan. Daddy wa, ẹ ra sà. Kí lorúkọ yín sà?
Orúkọ mi ni Ìṣọ̀lá Ọdúnlámì.
Ìṣọ̀lá Ọdúnlámì.
Bẹ́ẹ̀ni.
Abraham. Kí ló dé?
Ìṣọ̀lá Ọdúnlámì. Ok, ní Tológùdé yìí.
Ok sà.
Nínú nílàró yìí o, nọ́mbà wà nínú wa. A sì ń ṣe ògùn náà, ó sì ń gbà fún wa.
Ẹ máa bọ́rọ̀ yín lọ.
Ó ń gbà sówó, ó ń gbà sọmọ, ó ń gbà sálàáfíà. À ń ṣẹ́gun ọ̀tá, à ń ṣẹ́gun olódì, gbogbo wa pátá. Ògùn yìí náà la bá wálé ayé.
Ẹ máa sọ̀rọ̀, ẹ máa sọ̀rọ̀.
Ògùn yìí la bá wálé ayé. Ìgbà tí wọ́n máa bí mi, Ìṣọ̀lá Arábẹ̀járò ẹ̀fọ̀n náà pè mí. Nígbà tí nǹkan ṣe dáadáa, a sì dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé àlàáfíà la wà. Nínú gbogbo agboolé yìí, ká má yàn kú.
Àṣẹ.
Gbogbo ọmọ ọwọ́, ọmọ ẹsẹ̀, kí wọ́n máa lọ rí, kí wọ́n máa bọ̀ rí. Jàǹbá kéré ó tóbi kó má ṣe wọ́n. Látòkè títí ládé sàlẹ̀, àwọn tó wà dálẹ̀, wọ́n ń bọ̀ kó débi bá aláyọ̀ àtàlàáfíà. Àwọn tí ó sì lè wá, kó máa tọ́jú wọn.
Àṣẹ.
Ní tilé, nítoko, máa tẹ́jú wọn. Má jẹ́ kára àríra o, má jẹ́ abọ́ sọ́wọ́ ọ̀tá, má jẹ́ abọ́ sọ́wọ́ lọ́wọ́. Gbogbo àwọn ọ̀tá pátá báyìí, kí wọ́n máa ṣubú ni o. Àtẹ̀rálẹ̀ rí tẹ́kọ̀ọ́rùkọ, kí wọ́n máa tẹ̀ wọ́n mọ́lẹ̀ báyìí. Ẹni tó bá lóhùn polúwa síbi ibi kó gbóhùn náà, kí wọ́n fẹ́ràn yé pẹ̀.
Àṣẹ.
Gbogbo fẹ́ràn yé pẹ̀.
Àṣẹ.
Lọ́sàn-án lórúkọ fẹ́ràn yé pẹ̀.
Àṣẹ.
Kó sì ṣe.
Àṣẹ.
Mo gbàdúrà fún alàgbà tó gbé kínní yìí wá. Àlùyọ ló máa lu onílà ìwọlẹ̀ o.
Àṣẹ. Àṣẹ.
Ayé ò ní fọ́jú mọ́ ẹ lágbárí o. Ọ̀rọ̀ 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 kò ní tọ́ sí ẹ o. Bí ó ṣe wù ẹ́ kò ní jẹ́ bẹ́ẹ̀ o. Ọlọ́run àdọ́mọ ẹ sí fún ẹ o. Lágbára Ọlọ́run, lágbára Elédùmarè, lọ́dún tó tún bọ̀ wá tó bá aláyọ̀ àtàlàáfíà.
Àṣẹ.
Ó di tó.
Ó dàṣẹ.
Bàbá wa, ẹ má bínú sà. A dúpẹ́ lọ́wọ́ yín láti iléeṣẹ́ Koiki Media bí ẹ ṣe ṣàdúrà fún wa, bẹ́ẹ̀ dẹ̀ ṣe ṣàlàyé ọ̀rọ̀ yẹn tó yé àwọn ará ilé láti lè mọ nǹkan tó bí Ògún ibi báyìí, Ògún Ọdúnlámì. Mo wá fẹ́ béèrè béèrè kan lọ́wọ́ yín sà, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe jẹ́ àgbàlagbà tẹ́yìn tún ju àwọn tó ti ń bá wa sọ̀rọ̀ lórí afẹ́fẹ́ lọ, wípé bàbá wa, gẹ́gẹ́ bí ẹ ṣe rí bí nǹkan ṣe ń lọ lórílẹ̀‐èdè wa ń sìn, kí lẹ̀yin lérò pé a lè ṣe tó lè jẹ́ ìdẹ̀kùn fún ìran ọmọ Yorùbá, ìran àwa ọmọ aládé?
Ó ṣe rí, Ọlọ́run kó gbà fún wa ni.
Àṣẹ o.
Ṣe rí gbogbo ibi tí Nàìjíríà lọ nísìnyí, àwọn orílẹ̀-èdè wa ti bà nǹkan jẹ́ jù. Ẹ wá wo ebi, ẹ wò yà tí nǹkan náà sì tí ò sì padà. Ẹ wo nǹkan tá a rà ní kọ́bọ̀ tẹ́lẹ̀ kò sí. Ó lè gbọ́ nísìnyí, àpò kan, àpò méjì ló máa gbọ́. Kí ló fà? Ibi àìgbọ́ra wáyé náà ni.
Ibi àìgbọ́ra wa yé, èmi ní máa ṣe dáadáa, ìwọ ní máa ṣe dáadáa, wọ́n bà Nàìjíríà jẹ́. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Ẹ́ ọmọ olóbò wá ń jí òbò, kò yẹ kó rí bẹ́ẹ̀. Bọ́ọ̀sì bá débẹ̀, á lóun lòun máa ṣe, bóòsì bá débẹ̀, á lóun lòun máa ṣe. Inú ebi náà làwà yìí o. Ọlọ́run máa fi ìbọn wa o.
Àṣẹ.
Bó ṣe rí nìyẹn.
Ah, sà, inú mi dùn pẹ̀lú ọ̀rọ̀ tẹ́ ẹ sọ, àmọ́ ọ̀rọ̀ rògbòdìyàn kan ń lọ lórílẹ̀‐èdè Nàìjíríà lásìkò yìí báyìí láti bí ọdún mélòó kan sẹ́yìn, ipe kí Yorùbá lọ lọ́tọ̀, kí ìran Bòròró kí wọ́n lọ lọ́tọ̀, pé kí ìran Yorùbá kí wọ́n dá dúró, kí ìran Ìgbò kí wọ́n sì lọ ní àyè ara wọn. Bàbá mi, kí lẹ rí sí ọ̀rọ̀ náà, àti pé kí lẹ rò pé ó máa jẹ́ ìgbẹ̀yìn ẹ̀?
Ìgbẹ̀yìn ẹ̀, ebi ni, ebi náà ni.
Ṣé fún àwa Yorùbá àbí fún àwọn?
Fún àwọn náà àti Yorùbá náà.
Kí nìdí sà?
Ṣé ẹ mọ̀ ń pé gbogbo nǹkan tí wọ́n ń kó wá, tá a bá rí lò mọ́, ó parí, ó parí.
Mò ń gbọ́ yín sà.
Nísìnyí, àwọn kan máa kó màálù wá, àwọn náà ti ń sin màálù nísìnyí àbí?
Àwa náà ti ń sin màálù, a ti ń sin màálù ti pẹ́ tẹ́lẹ̀ kó tó dìsìn.
Àmọ́ kò tó jẹ. Kò tó jẹ. Tó bá jẹ́ ó tó jẹ ni, ìṣòro ni kí bòròró máa pàṣẹ fún wa bí.
Ipe bá mi, ẹ̀yin náà mọ̀ pé bòròró ló ń pàṣẹ fún wa báyìí.
Yes.
Ẹ máa bọ̀rọ̀ yín bọ̀ sà.
Lọ́rọ̀ kan, bí ìwọ bá gbégbá, kò ní gbé dáadáa, bí ìwọ bá gbàwò, kò ní gbé dáadáa. Ibo là ń lọ Nàìjíríà gan? Ẹ wá bí hàn. Èmi sọ ọ́, mo ní ẹni tí máa rúlu Nàìjíríà, wọn ò tí ì bí. Mo sọ bẹ́ẹ̀ nítorí láti gbà tí ṣẹwàáṣẹ tí wọ́n ti ń fìyà jẹ mẹ̀kúnnù, kò dáa. Wọn ò tí ẹ̀rọ tiwa mọ́ tiwọn rárá. Bí mo ṣe wà yìí, mo lọ ṣiṣẹ́ ìjọba, mo pension bẹ̀, oko náà mo tún padà sí nísìnyí.
Bá mi, ẹ ní oko, iṣẹ́ oko lẹ̀ ń ṣe báyìí.
Bẹ́ẹ̀ni.
Àmọ́ wọ́n ń sọ, wọ́n ní ọ̀lẹ ní ìran Yorùbá, pé a lè dáko mọ́.
Irọ́ ni wọ́n ń pa o. Irọ́ ni wọ́n ń pa. Ilẹ̀ ni ò sí mọ́. Irọ́ ni wọ́n ń pa o. Pé kíní kan, irọ́ ni. Yorùbá ń ṣàgbẹ̀, Yorùbá ń ṣàgbẹ̀, ó lè má tó. Yorùbá ń ṣàgbẹ̀, ó yẹ nìyẹn.
Yorùbá ń ṣàgbẹ̀, ó lè má tó.
Ó lè má tó, ṣùgbọ́n Yorùbá ń ṣàgbẹ̀.
Àmọ́ kí ló tún ṣẹlẹ̀? Kí lẹ rí sí ọ̀rọ̀ pé kí àgbẹ̀ dáko, kí wọ́n sì da ẹran wọnú oko ẹ̀, kí wọ́n fi jẹ oko ẹ̀?
Ìyẹn ni ò wá dá. Arúgbó ni wọ́n ń pè yẹn, kò dá. Àwa tẹ́lẹ̀ rí àwọn ọba bẹ́ẹ̀, kí màálù ọwọ́ ọkọ̀ olóko kó la jẹ kó òun tọ̀hún dáràn. Ṣùgbọ́n nísìn, ìjọba ní máa lò pa.
Ló máa lu ẹni tó lóko pa àbí ẹni tó.
Bẹ́ẹ̀ máa lò lọ, ẹni tó lóko ní máa lò pa. Ó lè jẹ́ nìyẹn.
Koiki Media, bringing the world closer to your doorsteps, today being the 20th of January 2024. Ẹgbọ́n nǹkan tí bàbá wa sọ, wọ́n ní ipe ní ayé ìgbà tàwọn, tí wọ́n bá da ẹran wọ oko, ẹni tó da ẹran wọ oko dáràn. Àmọ́ lásìkò yìí, tí wọ́n bá da ẹran wọ oko, ẹni tó lóko ẹ̀, ìjọba ní máa lù ú pa.
Bẹ́ẹ̀ ni, á lù pa ráúráú.
Ibo là ń lọ, ẹ̀yin ọmọ Yorùbá?
Àmọ́ yín mọ́.
Ẹ̀yin wa nílé lóko lẹ́yìn odi àti gbogbo ibikíbi tẹ́ bá ti ń wò wá, a kí yín, a kí yín. Bó bá tún ṣe ń lọ, a máa fi tó yín létí láti ìlú Ìlaró. Ẹ máa bá wa ká lọ. A kí yín o, ẹ máa bá wa ká lọ. God bless everyone. God bless you. God bless Koiki Media.